Praise the Lord and strength. Billy. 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 Billy.
Ivbi eva gha rrie agbọn, iwe da de ye asẹ, ọna ghi si eni mẹ na zẹ ọghe mwẹ, urhu ne ẹre ne Osa ya we mwẹ, ẹre imẹ mwẹ ne imẹ ya si wan na, Osa ye da gha dọghẹ ne ghi vbiẹ ẹvbo mwa, ọna ye emwi na guẹ vbe lele ẹre, ọ si ẹna na vbe miẹn lawyer, ọna ghi si ẹna na miẹn doctor, engineer kevbe musician, carpenter kevbe shoemaker, mechanic kevbe scientist. Da dọghẹ mwẹ ke ne ọ na zẹ ye mwẹ. I ma ghi rẹn vbe agbọn gbọvo ba, I ma ghi rẹn vbe agbọn khẹko ba. Igbọvo ghẹ ghi ma yeye, ikhẹko ghẹ ghi ma yeye. Ovẹn ne ọ yin uhunmwu ọghe Osa ẹre nọ, uki ne ọ ba ọghe Osa ẹre nọ, ẹvbo ne ọ roro ọghe Osa mwẹ ẹre nọ. I ma ghi rẹn vbe agbọn gbọvo ba, Osa ne erha mwẹ ne u do miẹn ima fan, Osa ne erha mwẹ rere miẹn ima fan. Wẹ sẹ Baba. Osa ne ọmọ, Osa ne ẹrinmwi ne ọ wan ẹ ṣé. Ẹ ṣé, mo dúpẹ́. Ẹlẹ́dàá mi. Baba.
What do we say? Put up your hands for the Lord Almighty. Anything you do, better to Jah run things. Baba God dey see if you run things are good. Be a tailor, no run things as tailor. Be a mechanic, make you use your technique. Be a shoemaker, don't turn a carpenter. No for rumor monger, dem a gossip I and I. Only Jesus Christ protect I and I. Ẹ ṣé Baba, mo dúpẹ́, thankful to you. Almighty Jehovah, come and protect us.